Òye. Ibi ayédè dúró, ibi ayédè dúró, ètò gorí afẹ́fẹ́. Ayé ń lọ, ó ń lọ, ayé ń sún síwájú, ohun tó ṣẹlẹ̀ tún yàtọ̀ lójú ènìyàn. Ibi ayédè dúró, ẹ jẹ́ farabalẹ̀ o, ká tún jọ fi kọ́gbọ́n.
Òkè yín o, nílé lóko lódò lẹ́yìn odi, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí àkófò ọmọnìyàn ṣe àkókò lè dà tá a ti ń bá bọ̀ látìgbà tí ilé òní ti mọ́.
Atọ́kùn ètò
Èrè báyìí lobìnrin jẹ lábọ̀ ọjà, gbogbo àdáwọlé kálukú wa náà ni ó sì sóore tá a sì rí èrè rẹpẹtẹ. Ẹ bá ń sàmí kẹgbẹ́tọ̀ àmímì. Ẹ wò ó, ètò tẹ́ láǹfààní láti máa wò mí níkànnì tiwa tẹ́ ti láǹfààní láti máa gbọ́ mi lákòókò yìí, òun náà ni mo pè ní Ibi Ayé Dé Dúró. Ayé rebi àná, ọ̀run rebi àti wọ̀. Èyí tá ó dífá fún kálukú wa pé ogun tá a bá fẹ́ ṣe àfi ká kíyè sára ká sì ṣe lójú ọjọ́, torí tí ó bá sí àná kò lè sí òní o, òní báyìí sì láàfin pè tí ọ̀la. Ṣùgbọ́n Kelix TV lẹ ti láǹfààní láti máa gbọ́ mi àti láti máa wò mí lákòókò yìí. Àmọ́ ṣáájú ohun gbogbo, Akíntáyọ̀ Yusuf lèmi jẹ́, àpèlé báyìí ni wọ́n ń pè ní Kéǹgbọ̀rọ̀. Kí mo mú wá lórí ètò yìí, kí mo fẹ́ pẹ̀kẹ́lù, kí lẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kọ́ nínú rẹ̀, torí wípé ègbó àlọ́ báyìí ní títa wọn ò tàbọ̀ ní ìtànẹ̀. Ibi ayé dé dúró, ayé ó ti yí padà, ọmọ ajá ó ti kú òníye tá a gbé gùn. Àmọ́ Yorùbá bọ̀, wọ́n ní yọ̀bà àṣewọ́ yọ̀bà àṣemí ní èyí kábùyọ̀ ọmọ nìkejì ẹni. Bàbá sì wò ó níbi ọdún kan sẹ́yìn, àìsàn kan jáde ní gbogbo àgbáńlá ayé pátá, kí wọ́n pe àìsàn ọ̀hún, wọ́n pè ní kòró. Àtọ́mẹ́kẹ́ àtàgbà kò sẹ́nì kankan táìsàn yìí yọ ọ́ lẹ̀ ní dúníyàn. Èyí tó túmọ̀ sí wípé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba alákòókò yìí o, torí pé tí ń bá wa ṣẹ́gun àìsàn náà. Látàrí àìsàn ọ̀hún, ó di ní táwọn ọmọ lẹ́sìn, àwọn ọmọ lẹ́yìn Kristi tí wọn ò láǹfààní àti lọ Jerusalem. Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ lẹ́yìn Ànábì Muhammad, àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, àwọn náà ò láǹfààní láti lọ sí Mẹ́kà. Eléyìí tá a sì mọ̀ wípé gbogbo àgbálá ayé kò sí ọdún kan táwọn èèyàn ní mà lọ sí Jerusalem tí wọn ò sì ní mà lọ sí Mẹ́kà. Ṣùgbọ́n tàrí ti kòró yìí, wọn ò jẹ́ wọn ó bòde. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè, nínú oṣù tá a wà yìí, ìjọba àpapọ̀ ti torílẹ̀-èdè Nàìjíríà ọmọ ọgbọ́wọ́ kúrò lórí káwọn èèyàn má lọ ájì o. Wọ́n ti ojú òpó lẹ̀ wípé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì kí wọ́n lọ máa ṣàfọ̀mọ́ fọlọ́run ọba mi Èdùmàrè. Ẹni tí ó bá lọ Jerusalem kí wọ́n lọ. A sì dúpẹ́ àwọn tí wọ́n lọ Jerusalem, àwọn kan ẹ̀sẹ̀ dé láti Jordan ní báyìí. Èyí tó sì túmọ̀ sí wípé àwọn találàájì náà, àwọn tí wọ́n fẹ́ lọ wúmúrà, àbáwọn tí wọ́n ṣe àjì tọdún tí ń bọ̀, kálukú náà wọ́n ti ń gbáradì. Èyún mo lálejò lórí ètò lónìí tájọ fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ níbi tí nǹkan dé dúró. Nǹkan kejì tí mo tún fẹ́ pè wá ṣàkíyèsí, kí ni ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lákòókò yìí? Ẹ gbọ́, ẹ jẹ́ n bi wá léèrè, ìbẹ̀rù Ọlọ́run tó sì wà lókàn àyà àwọn èèyàn mọ́. Àwọn ọmọ iléèwé yìí. Àlejò tẹ́ ẹ rí lẹ́gbẹ̀ẹ́ mi látìgbà mo ti bẹ̀rẹ̀ ètò Ibi Ayé Dé Dúró. Kí nìdí tí mo fi ní wọn jókòó tì mí lẹ́gbẹ̀ẹ́? Kí nìdí tí mo fi mú wọn wá sórí ètò lọ́jọ́ ti tòní? Òun náà ní láti bá mi ṣàlàyé nípa ìṣẹ̀lẹ̀ méjì. Àkọ́kọ́, bí a sì gbẹ́sẹ̀ kúrò nílànà ti találàájì, àti ìjẹ́ ìbẹ̀rù Ọlọ́run sì tún wà ló ka àyà àwọn èèyàn níbi ayé dé dúró báyìí. Torí àwọn ọmọ tá a fi léèwé akéwkéwé, ẹ̀yin náà wá rírù wà tí wọ́n ń wù tó fi mọ́gà léèwé fi pé ìka tó bá ṣẹ̀ lọ bá gé, kí wọ́n bá wúrú wà bẹ́ẹ̀ mọ́, àbí kí àwọn akẹgbẹ́ wọn ń bà rò pé ọyá wà tí wọ́n wù, ọyá wà tó mọ́ ọpọlọ dání ni. Ìdí nu tó fi ní wọ́n jẹ̀yà rẹ́ńpẹ́. Ẹ wò ó, ẹni tẹ́ ẹ̀ sì ń wò lẹ́gbẹ̀ẹ́ mi náà ni Sheikh Rilwan Òtítọ́lérè, ọmọ akéwò gbogbo àwọn àfáà. Ẹ bá ń kí gbogbo ọmọ lẹ́kàárò òjíire lílé lóko lódò lẹ́yìn odi gbogbo tí wọ́n ti láǹfààní láti máa wò yín lójú móhùnmáwòrán wọn, Kelix TV.
A kí gbogbo àwọn aráalé tí a láǹfààní láti máa wò wá, ìyẹn ní Kelix TV. Ọlọ́run kí ó wọlá ànábì Muhammad kó dé ìgbìyànjú ẹnì kọ̀ọ̀kan wa ládé.
Alibarika la ilaha illallah. Akira wa ní kìkì tọ́lá ní kìkì tọ́lá eléyìí tí Ànábì Muhammad jẹ́ kó yọ wípé òun náà láàmà fi kíra wa níjọ́ kẹyìn pé salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Orúkọ mi ni Ridwanullah Muhammad Ghazali Òtítọ́lérè ọmọ kí o gbogbo àwọn afa àkíyàrá alẹ́ pé ẹ̀kọ́lé.
Àáfàá wa àkọ́kọ́, ìjẹ́ ìbẹ̀rù Ọlọ́run bẹ ló ka àyà àwọn èèyàn mọ́ níbi ayé dé dúró báyìí. Ẹ wo tàwọn ọmọléèwé tí a ní wọn lọ mọ akéwèé akéwèé tó wá di pé wọ́n ń lọ kílọ̀bù tó fi di pé wọ́n jìyà dání. Síbẹ̀rẹ̀ Ọlọ́run á ní òsì mọ́ níbi wọ́n ti ń kéwèé níní àbí gbogbo ayé ló dà bẹ́ẹ̀, kí lè rí sí i.
Àṣàrí Ọlọ́run kí ó ṣàánú wa. Tí wọ́n ń pè ní bẹ̀rù Ọlọ́run ó ti sá lọ ní gbogbo ayé lénìí. Tí wọ́n ń pè ní bẹ̀rù Ọlọ́run kò sí mọ́. Torí pé tá a bá ń sọ wípé ìbẹ̀rù Ọlọ́run, kí ni tí Ọlọ́run gangan pè ní bẹ̀rù Ọlọ́run fún ara rẹ̀? Torí pé tá a bá sọ̀rọ̀, gbogbo ọ̀jọ̀gbọ́n ayé pátá, gbogbo àwọn tó jọ ńlá káyè tí a lè bi lé ọ̀rọ̀ tí wọ́n lè sọ̀rọ̀, tá a bá gbogbo làákàyè wọn, inú ọ̀rọ̀ Ọlọ́run náà ni wọ́n ti máa ń mú làákàyè wọn. Lẹ́yìn tọ́já sí wípé lẹ́yìn làákàyè tọ́lọ́run ọba ti mú wá, kò sí nǹkan kan mọ́. Tá a bá wá ń sọ wípé ìbẹ̀rù Ọlọ́run gangan fún ara rẹ̀, bí Ọlọ́run ọba ṣe sọ́nà Al-Qur'an tí àwọn àáfàá kà fún wa kó tó di pa kú òní gẹ́gẹ́ bí ìjọba kéwú, nǹkan 12 àbí ká sọ pé 11 òun náà ni wọ́n ń pè ní bẹ̀rù Ọlọ́run. Táwa sọ pé ìbẹ̀rù Ọlọ́run kì í ṣe pé kéèyàn máa lọ church, kì í ṣe kó máa lọ mọ́sálásí, kì í ṣe kéèyàn ó lọ Hajj, kì í ṣe kéèyàn ó gbajúmọ̀ láàfà, òun ni wọ́n ń pè ní bẹ̀rù Ọlọ́run. Àmọ́ tọ́lọ̀ jẹ́ kó yé wa pé n tí wọ́n ń pè ní bẹ̀rù Ọlọ́run òun náà ní pé àkọ́kọ́ nígbàgbọ́ sọ́lọ́run tá à ń sìn yẹn pé kò sí ní tí ò lè ṣe. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé àwọn màláyíkà tọ́lọ́run ọba dá, á nígbàgbọ́ sí wọn. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo tíra ẹni tó bá ti ta bá sọ pé lágbájá ẹ ó níbẹ̀rù Ọlọ́run, tó bá ti ń criticize bí àṣà àwọn olóyìnbó, tí bá ti ń criticize, tí ń sọ wípé ẹ̀sìn kan ò dáa, tí ò sọ rí sí, tí kàn ń sọ pé báyìí ta lè kó ń jàgídíjàgan, kò sí bẹ̀rù Ọlọ́run lákàn rẹ̀. Torí pé tọ́lọ́run bá pè ní bẹ̀rù Ọlọ́run ní pé gbogbo ohun tó jẹ́ àwọn òjíṣẹ́ rẹ̀, gbogbo àwọn tíra rẹ̀ yóò nígbàgbọ́ sí, kò ní sọ pé kan ní èsì kan. Lẹ́yìn tá a máa sọ pé ó ní bẹ̀rù Ọlọ́run. Lára àwọn tá a máa sọ pé ẹni tó ní bẹ̀rù Ọlọ́run, lára àwọn tá a máa rí tó já sí pé kò sí mọ́ láyé lẹ́nìí ní gbogbo ayé, ń sọ pé níbì kan, ní gbogbo ayé generally, ó náà ní wípé ká ràn ara wa lọ́wọ́ láì ní wípé n tí ń fi dá padà fún yín. Mo fẹ́ ràn yín lọ́wọ́ nísìn, yóò ní tẹ́ fi fún mi padà lọ́dọ̀ àwọn èèyàn. Ẹni tá a bá sọ pé yóò ní bẹ̀rù Ọlọ́run kò ní sírù kàn yín lọ́dọ̀ rẹ̀, kò sí mọ́ láyé nísìn. Kódà ẹni tí ó ràn yàn lọ́wọ́ bíi pé yóò tún fi aburú kún aburú fún yẹn ni. Àmọ́ torí gbà wọ́n ní kó gbà tó lò lówó lọ́wọ́ tí wọ́n ní kó wá yá 10,000, wàá fi san 20,000 padà lóṣù. Ṣé náà lọ́wọ́ nìyẹn?
Ó dìpọ̀ irú ẹ̀.
Àbọ̀dì pẹ̀lú rẹ̀. So gbogbo àwọn nǹkan yìí, ẹni tí yóò jẹ́ oníbẹ̀rù Ọlọ́run, tá a sọ pé ìbẹ̀rù Ọlọ́run wà láyà rẹ̀ àbí tó wà lọ́dọ̀ rẹ̀, yóò jẹ́ tó já sí pé àwọn aláìní yóò kó wọn mọ́ra. Tá a bá rẹni tó kó aláìní mọ́ra nísìn, tá a bá lọ tú kalẹ̀ dáadáa, yóò já sí pé ń lò wọ́n fún nǹkan kan. Gbogbo àwọn nǹkan yìí òun náà ni ò sí mọ́ níbẹ̀rù Ọlọ́run.
Àwọn ọmọ iléèwé tí wọ́n wá wà níléèwé akéwkéwé tó wá di pé wọ́n tún lọ kílọ̀bù, kí lè rí sáàrin?
Ẹ sẹ́rí ti àwọn ọmọ yẹn, òun ni wípé ìkànnì àwọn àfáà wa àgbà tí wọ́n ti lọ, nǹkan báyẹn ṣẹlẹ̀ rí ní àsìkò tiwọn. Bàbá wa mufti àkọ́kọ́ ní ìlú Ìlọrin, àwọn tí wọ́n jẹ mọ́ àwọn ọmọ kéwú, wọ́n hurú wà báyẹn rí ńgbà náà. Léyìí tọ́já sí wípé èsì tí àáfàá fún wọn ni wípé wọ́n wá kéwú ni, ìwà wọn láti ilé ń bẹ lára wọn. Tá a bá lọ wo background àwọn ọmọ yìí láti ilé wọn, sẹ́mọ̀ pé lọ́dọ̀ àáfàá ni wọ́n ti lọ kéwú, àsìkò tí wọ́n sì lọ lọ́dọ̀ àáfàá yìí ó kéré sí àsìkò tí wọ́n ń bá bọ̀ nílé. A lè fi wé ẹ̀jẹ̀ eléyìí tí wọ́n ti bá bọ̀ láti ilé wọn. Tá a bá lọ wò dílé àwọn ọmọ yìí, bó ni wọ́n ṣe ń ṣe, àwọn òbí tó bí wọn, bó ni wọ́n ṣe ń tọ́ wọn bọ̀ láti ilẹ̀, torí wípé ìwọ̀nba péréte ni wọ́n lọ́dọ̀ àáfàá. So ntọ́ bá sì ti wà lára èèyàn kò ṣeé yọ kúrò.
Ló fi jẹ́ wípé ibi la sí kẹsàn-án òde.
Kìí ṣe wípé ilé kéwú yẹn òun ni wọ́n ti kọ́ nǹkan yẹn lọ́dọ̀ àfa, àbí kìí ṣe pé tí wọ́n ń bá bọ̀ láti ilé lọ́mọ wọn lọ́dọ̀ àfa.
Ìmọ̀ràn wo lẹ wá fẹ́ fúnrú àwọn òbí àti irú àwọn ọmọ yòókù tí wọ́n jẹ́ ọmọ kéwú?
Sẹ́rí gbogbo àwọn òbí pátá, ìbẹ̀rù Ọlọ́run tá a lè fi kọ́ ọmọ wa. Ànábì wa Muhammad, Ànábì ní tọ́mọ bá ti pọ́ ọmọ ọdún 7 ká máa pa á láṣẹ kó máa kírun. Àwa tá a kì í ṣe mùsùlùmí, ká pa wọ́n láṣẹ tá a bá ti jí làárọ̀ bó làá sí bọ́lọ̀ ń sọ̀rọ̀ níbi tí bẹ̀rù Ọlọ́run ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìwà tiwa gangan táwa tá a jẹ́ òbí ní tá à ń hù, torí wípé lára wa ni àwọn ọmọ yìí tí ń rí tí wọ́n ń ṣe, iná tí ń jogún ẹ̀. Gẹ́gẹ́ bí olùkọ́ tèmi jẹ́ tá à ń kọ́ ọmọ níléèwé, tóbi mi ìbá wa tó bá wá sọ̀rọ̀ fún yín, màá wò pé òun gangan ò tí ì kú ò lọ́mọ tá à ń tọ́, tóun gangan wọn ń bímọ tí wọ́n ń tọ́. So ìṣesí àwa òbí, àwa náà gbọ́dọ̀ máa sọ ìṣesí wa, torí wípé àwọn ọmọ yìí wọ́n ń rí ìṣesí wa. Àwa náà gbọ́dọ̀ máa fi bẹ̀rù Ọlọ́run sí gbogbo tá a bá ń ṣe, torí pé lára wa làwọn ọmọ yìí ti ń rí gbogbo wa tí wọ́n ń hù.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Náà
Ìjọba àpapọ̀ ní ti orílẹ̀-èdè Nàìjíríà náà ti gbẹ́sẹ̀ kú ò lórí tí wọ́n gbẹ́sẹ̀ lé pé káwọn èèyàn máa lọ Jerusalem kí wọ́n sì máa lọ sí Hájì.
Masha Allah, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kí ni tẹ́ ẹ rí sáàárín níbi táyé dé dúró?
Ah, alhamdulillahi rabbil alamin, a dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fọ́lọ́run, torí wípé ìyìn tíjọba fi gbẹ́sẹ̀ lé náà, àìsíbẹ̀rù Ọlọ́run ló fà á. Torí pé àìsàn tó délẹ̀, which is COVID-19, tó fi di pé wọ́n gbẹ́sẹ̀ lé hajj pé ká má lọ, àìsíbẹ̀rù Ọlọ́run náà ló fa àìsàn yìí. Torí pé Ọlọ́run jẹ́ kó ya pé tá a bá ti bẹ̀rù òun, oríṣiríṣi ìjàmbá ni ó máa ṣẹlẹ̀ sí wa léyìí tí pàwọ̀ ò ní ká. So adúpẹ́ fọlọ́run wípé ó jẹ́ kí àwọn ìjọba, àbí ká sọ wípé ó bá wa kó àìsàn yìí ńlẹ̀, táwọn ìjọba fi wò wípé ẹ̀já gbẹ́sẹ̀ kú mẹ́, torí pé ìgbẹ́sẹ̀ lé àwọn ìjọba, àdìsá nígbà Muhammad ni ànábì jọ yẹ pé tí àìsàn bá ti wọnú ìlú kan, a gbọ́dọ̀, tá a bá ń bẹ nínú ìlú yẹn, ànábì là gbọ́dọ̀ jáde kúrò nínú ìlú yẹn. Tá a bá sí nínú ìlú yẹn, ànábì là gbọ́dọ̀ travel lọ́bẹ̀. So ìgbẹ́sẹ̀ lé táwọn ìjọba gbẹ́sẹ̀ lé, wọ́n fi tẹ̀lé àdìsá nígbà Muhammad ni. Bí wọ́n ṣe wá gbẹ́sẹ̀ kú in tó dùn mọ́ wa nínú ni kí Ọlọ́run kó wọlé ànábì Muhammad. Gbogbo àwọn tí wọ́n láǹfààní àti lọ láti bí ọdún 2 sẹ́yìn tí àti láǹfààní àti ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́, kọ́lọ́n kí ó ṣe ní ìrọ̀rùn. Agbóhùn àtàbásìfẹ́ lọ náà, kọ́lọ́n jẹ́ kí aláǹfààní láti máa lọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá ń kí àwọn gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire tí wọ́n láǹfààní láti máa gbọ́ yín àti láti máa wò yín, kẹ̀sì bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Gbogbo àwa tí aláǹfààní láti máa wò wá látàárọ̀, orúkọ mi ni Ridwan Muhammad Ghazali Òtítọ́lérè, ọmọ kí gbogbo àwọn àfa ojú mú márùn eléyìí tá láǹfààní láti máa wá òun náà ní Kenlix TV, tí mo sì mọ̀ wípé gbogbo tí ẹ bá fẹ́ máa ṣe, ẹ máa gbé wá sórí TV wa, torí pé kárí ayé ni bí àṣà orúkọ nẹ́tíwọ̀kì kan kì í mọ̀ polówó ọjà torí afẹ́fẹ́ la wà. Ibi tẹ́ ẹ bá ti tí ẹ bá ti sí nẹ́tíwọ̀kì nìkan lẹ láǹfààní láti gbọ́ wa. Kárí ayé ni ẹ máa gbé ìpolówó ọjà yín wá, ìkéde, bẹ́ẹ̀ sì ni aláǹfààní láti wá yà yín, bóyá yín ń ṣèyàwó àbẹ́yìn ń ṣèkómọ àbẹ́yìn ẹ́ aláǹfààní láti pè wá lówó péréte, lówó tí ò gara, tó já sí pé ogun tẹ́ ẹ̀ bá ń ṣe pátá kárí ayé báyìí, ó náà ni wọ́n láǹfààní láti máa gbọ́ wa. Ọlọ́run kó wọlé ànábì wa Muhammad àti iléeṣẹ́ wa àti ẹ̀yin tí ẹ̀ ń bá wa dòwò pọ̀ látàná, àtẹ̀yin tí ẹ̀ ń bá wa dòwò pọ̀ lẹ́nìí, àtẹ̀yin tí ẹ̀ ń bá wa dòwò pọ̀ lọ́la, Ọlọ́run kó ṣe àlékún àánú rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọ̀là la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ibi náà láàrin wọn lórí ètò Ibi Ayé Dé Dúró, wọ́n ní kì í dùn kó pọ̀, sókí báyìí náà ní ọbẹ̀ oge bọ́kọ́ bá roko títí àmúbọ̀ wá sínú libàdà báyẹ̀nà títí àmúpadà bọ̀ wá sínú àkọ́ títí ọjọ́ mẹ́ta jọ máa pàdé níkànnì Klink TV. Akíntáyọ̀ Yusuf lèmi jẹ́ o, àpèlé báyìí ni wọ́n ń pè ní Kéǹgbọ̀rọ̀. Níta gbà wá níyànjú lé lórí lónìí, ẹ̀já kèsára lórí rẹ̀, ó dàbọ̀.
Oyè. Ibi ayé dé dúró, ibi ayé dé dúró, ètò gorí afẹ́fẹ́. Ayé ń lọ, ó ń lọ, ayé ń sún síwájú, ohun tó ṣẹlẹ̀ tún yàtọ̀ lójú ènìyàn. Ibi ayé dé dúró, ẹ jẹ́ farabalẹ̀ o, ká tún jọ fi kọ́gbọ́n.